Asalaamu alaikum o, brother and sister. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ìgbàkigbà tẹ́ bá wà, àánú Ọlọ́run Ọba kó máa bá wa. Mi ò ní gbà yín lákòókò lénìí. Lórí ọ̀rọ̀ red pali la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ red pali, red pali la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lálẹ́. Gbogbo àwa tí a gba red pali, tí red pali wà lọ́wọ́ wa. A ti wá gba red pali tán, a ti sọ Ọlọ́run di neighbor wa. Kò sẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run Ọba mọ́. À ń tẹ̀lẹ̀ cha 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 láì níbẹ̀rù Ọlọ́run Ọba. À ń sọ̀rọ̀ cha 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 láì níbẹ̀rù Ọlọ́run Ọba. À ń wo èèyàn abẹ̀mí tí a lè dá èèrà. À ń wò wọ́n bí ìgbà tó jẹ́ pé àwa ni àwa gangan gangan lọ́lọ́run. Ọlọ́run dẹ̀ ní ká bẹ̀rù òun lára ọmọ wa, kódà gan lára nǹkan èèrà, nǹkan tó jẹ́ pé kò ń ṣèèyàn bíi tiẹ̀. Ọlọ́run ní ká bẹ̀rù òun Ọlọ́run Ọba lára wọn. Àwa ti torí pé a ti ní red pali, a kò sí bẹ̀rù Ọlọ́run Ọba mọ́ níbi kankan. Mo nígbàgbọ́ pé èṣù ló ń jọba. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Níbo lo wà ní 20 years ago, 25 years ago, even though 10 years ago tó gbé ìwé ẹ wọlé, ó dẹ̀ mọ ọ̀nà tó fi gbé wọlé, tọ́lọ́run dẹ̀ wá fi lé ẹ lọ́wọ́? Báwo lo ṣe ń bẹ Ọlọ́run sí ń gbà yẹn? Báwo lo ṣe súnmọ́ Ọlọ́run sí ń gbà yẹn? Báwo lo ṣe ń gbààwẹ̀ àti àdúrà ń gbà yẹn? Báwo ni o ṣe ń ṣọ́ ọ̀rọ̀ láti sọ? Ṣé torí red pali yìí sìn, a ti wá sọ Ọlọ́run di neighbor wa, a ti lè béèyàn sọ̀rọ̀ bó bá ṣe wù wá, a ti lè hùwà bó bá ṣe wù wá? Yorùbá dẹ̀ sọ wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Gbogbo àwa Yorùbá, ẹni àpọ́nlé ni wá. Wọ́n máa ní à, mọ ọmọ ẹni tó jẹ́ o, tó bá fẹ́ lọ ibìkan á ní jọ̀ọ́ torí Ọlọ́run o, o mọ ọmọ ẹni tó ń ṣe o, mọ ọmọ ẹni tó ń ṣe o. Ìlú òyìnbó ti wá, a ti wá sọ̀rọ̀ àwa nù bí òkú, à mọ ọmọ ẹni tá à ń ṣe mọ́ torí red pali, torí a gba red pali. Ẹ wo ibi tá a ti ń bọ̀, ọmọ ẹrọ̀fọ̀ ni wá. Inú ìdọ̀tí lọ́lọ́run ti gbé wa dìde. Oore wo la fi mọ Ọlọ́run nígbà tí red pali di ọwọ́ wa? Tó bá jẹ́ pé àwọn ò ta fà sókè, tó ń yí dóborí, tí ọba yóò rí wọn, ọba ọ̀run wò wọ́n. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá fẹ́ lo ẹ̀dá ọmọ ẹgbẹ́ ẹ̀ tó fẹ́ lò ní irinṣẹ́ èṣù, tó fẹ́ máa lò ó, ẹ yíwà padà, ẹ jẹ́ á padà lọ bọ́ Ọlọ́run, ẹ jẹ́ á padà lọ bá Ọlọ́run, ẹ jẹ́ ká padà ká lọ túbá, ká lọ tọrọ àforíjì. Ọlọ́run lẹ́ni tó bá ṣẹ̀, tó bá ti tọrọ àforíjì, òun á ṣe àforíjì fún. Àti Mùsùlùmí àti Christianity, ẹ jẹ́ á tọrọ àforíjì, ẹ jẹ́ á lọ padà ká lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ á lọ túbá, ẹ jẹ́ á ronúpìwàdà, ẹ jẹ́ ká mọ Ọlọ́run lọ́kan, ẹ jẹ́ ká kúrò nídìí ìwà ọ̀tẹ̀, ìdí tẹ̀tẹ̀ǹbẹ̀lẹ̀kun, ìdí ìgbéraga. Ọlọ́run gan sọ nǹkan tó máa fojú àwọn onígbéraga rí. Ọlọ́run sọ nínú Bible, ó dẹ̀ sọ nínú Àlùkùránì. Ó fi rán gbogbo àwọn prophet ẹ̀ sí wa. Ìwọ tó bá jó nígbéraga, ó máa bá Ọlọ́run Ọba ń bẹ̀. Ó máa bá Ọlọ́run Ọba ń bẹ̀ lórí ọ̀rọ̀ pa. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ń sìn. Àtẹni tó ní pálí, àtẹni tí ò ní pálí. Ẹ wo bí ọba àjàyà, ẹ wo nǹkan tó dà sórí ilẹ̀ alàyè ń sìn. Ẹni tó ní pálí ẹ̀rù ń bà á. Torí ẹni tó wà ní UK náà, ẹ má sàsùnpara. Ẹ jẹ́ ká tún ilé ṣe, ilé làbọ̀ sinmi oko. Ẹ má jẹ́ ká bara wa jẹ́, ẹ má jẹ́ ká finish gbogbo ẹ̀ ń bíbà. Ọlọ́run nìkan ló mọlẹ̀ tó máa mọ̀lá. Àìmọye ẹni tó ń sùn, sọ́n wa ní, ó sùn mà ní, ó mà kàn lórí ń fọ́ òun ni, bí ó máa ṣe dìde lọ́jọ́ kejì mọ́ mà nìyẹn. Ẹ ẹ̀ jẹ́ kọ́ Ọlọ́run kó tiẹ̀ yọ́nú sí wa. Ẹ ẹ̀ jẹ́ kí iṣẹ́, kí ẹ bá sọ pé à ń gbàdúrà, à ń gbàdúrà, ẹ pàdúrà ọgbà. Ẹ jẹ́ ká lọ wo iṣẹ́ ọwọ́ wa o. Ẹ jẹ́ á lọ wo iṣẹ́ ọwọ́ wa. Gbogbo ìwọ tó ń lo ọwọ́ ẹ láti fi type nǹkan tí ò da sórí Facebook. Gbogbo ìwọ tó ń gbé fóònù tó fi ń ba tọmọlàkejì ẹ jẹ́ lórí anywhere tó bá lè jẹ́. Gbogbo ìwọ tó mọ̀ wípé o dẹ̀ ń lọ sílé ìjọsìn, ó lọ ń gbàdúrà wípé kádùá ẹ lè gbà. Ó dẹ̀ rí pé èèyàn ò rí ẹ, èèyàn ò rí ẹ bọ̀, Ọlọ́run wò ẹ́. Ẹ jẹ́ ká túbá, ẹ jẹ́ ká padà lọ bọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní bínú sí wa, Ọlọ́run máa ṣàforíjì fún wa, kò tí ì pẹ́ jù fún wa. Àwa, Ọlọ́run má ṣe wá ní ìránṣẹ́ èṣù. Gbogbo ẹni tó fẹ́ máa jẹ́ ìránṣẹ́ èṣù lórí ọ̀rọ̀ Facebook, ẹ jẹ́ ká lọ túbá, ẹ jẹ́ á lọ túbá lórí ọ̀rọ̀ pálí pupa. Pálí pupa ti wá dìgbéraga, ó ti wá sọ wá dọba, ó ti sọ wá dìjòyè, ó ti sọ wá di wípé àti ẹ̀, èèyàn kankan ò tiẹ̀ jẹ́ nǹkan kan lójú wa mọ́. Àmọ́ bọ́n ṣe lè gbàgbé kalẹ̀ ọ̀rọ̀ mọ́. Bẹ́lẹ̀ yìí sọ a máa wọn ni, bí tọ̀hún sọ a máa wọn ni. Ṣé pálí àlùjọ náà ni?
Ṣé páálí paradise náà pè fún ẹni? Èèyàn mélòó ló kú tán sin páálí pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ a ronúpìwàdà, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run Ọba. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ a padà sídìí àdúrà, ẹ jẹ́ a fi àdúrà ká fi kún àdúrà wa, ẹ jẹ́ ká fi àwẹ̀, ẹ jẹ́ ká fi kún àwẹ̀ wa. Bìkan tó bá ń gbàwẹ̀ ní gbogbo ìgbà, kò ń ṣojoojúmọ́ bọ̀, tó bá jẹ́ni tó ń gbàwẹ̀ ní gbogbo ìgbà, ó máa máa dín àwọn iṣẹ́ burúkú kù lọ́wọ́ wa. Tó bá ń gbàdúrà ní gbogbo ìgbà, ó máa máa dín àwọn nǹkan burúkú kù lọ́wọ́ wa. Ẹ má dúró dìgbà tígbà tí àáfà bá yan àwẹ̀ fún ẹ, má dúró dìgbà tí pásítọ̀ bá yan àwẹ̀ fún ẹ. Try láti sọra ẹ di ẹni Ọlọ́run, try láti súnmọ́ Ọlọ́run. Ìwọ náà gbàwẹ̀ fúnra rẹ̀, jí lóru kó gbàdúrà, kó gbàwẹ̀. Ó máa máa lé wa kúrò ní ìdí ibi téṣù bá wà. Èṣù ní gbogbo ilé, èṣù gbé abọ́, ó gbé chair, ó ń lọ kákàkiri ni. Ẹ má jẹ́ ká gbèṣù láàyè, especially gbogbo ẹni tó ní pálí pupa lọ́wọ́, tó jẹ́ pé tá a bá sọ nǹkan tó sọ nǹkan kan, ọlọ́pàá la máa pè, ó máa gbé wa lọ sí kóòtù ni, ó máa ṣe kinní kan kinní kan ni. Ẹ wo ọmọ ilé ibi tẹ́ ti jáde kẹ́ tó wà lú òyìnbó. Ẹ má jẹ́ ká sọ lónìí bí okò bọ́n ṣe kọ́ wa kọ́ leléyìí. Gbogbo àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ ajẹ́ tán, ẹ má jẹ́ àbàjẹ́. Gbogbo àwọn nǹkan tó yẹ ká máa bára wa sọ, a ò rí nǹkan tó wà lórí YouTube yẹn ni. O ò gbàdúrà tí pásítọ̀ yẹn ṣe, o ò gbàdúrà tí ìmáàmù yẹn ṣe, àwọn lọ kàdúrà yẹn sílẹ̀, wọ́n mà ládùúrà yẹn da gan ni. O ò gbọ́ lecture yẹn. Nígbà tí mo gbọ́ báyìí ṣe ni mò ń sunkún, ìṣọ́ ó really move me. Gbogbo àwọn nǹkan tó yẹ ká máa pera wa lákìyèsí nìyẹn. Ẹ gbogbo àwọn tó ń fa wàhálà yìí sa, àwọn ọmọ 20s, 15, kí wọ́n máa fi wọ́n máa ṣe yẹ̀yẹ́ pé kí ló ń ṣe gbogbo àwọn people yìí náà? Ṣé ẹ̀ mọ̀ pé ẹ ti dàgbà ní ẹ lọ́lẹ̀ náà? Tàbí ta ló ṣẹ̀yìn? Tábàdẹ̀rẹ̀ ni tó jẹ́ pé bóyá ó nídìí kó lọ gbatẹ́gùn ní Naija, kó lọ gbatẹ́, oríṣiríṣi náà wọ́n máa sọ fún gbogbo àwọn àgbàlagbà tí ò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Ilé ayé yóò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Wọ́n ṣáà ní kò ní burúburú títí kéèyàn ló dọwọ́ ọmọ, kíyà ló dọwọ́ ọmọ ọ̀run, kó dọwọ́ ọmọ ọ̀hún lọ́run. Ẹ torí tọlọ́run, èṣù leléyìí, èṣù leléyìí, èṣù leléyìí. Bìkọ́ mo mọ̀ pé ẹni tí ò ní pálí pupa lọ́wọ́, ó máa ṣe níwọ̀nba, á sọ̀rọ̀ níwọ̀nba, nìṣọ́ kò ní dúró níbi tán ti ń jà bọ́. Torí ọ̀rọ̀ pálí pupa yìí, ẹ jẹ́ a ronúpìwàdà, ẹ jẹ́ a padà lọ sọ́dọ̀ Ọlọ́run, ká lọ túbá. Ẹ jẹ́ a lọ túbá, ẹ jẹ́ ká lọ túbá, ẹ jẹ́ ká lọ túbá. Ọgbà túbá lílé. Ẹ̀yin ọkọ, ẹ pè ìyàwó yín. Tabarẹni tọkọ ẹ wà ní Naija, pé ìyàwó ẹ nílùú òyìnbó, bá a sọ pé ṣé kò bá wọn sí nídìí àwọn tó ń ta fàsókè yìí dé borí. Ẹni tọkọ ẹ náà wà ní Europe yìí náà, béèrè lọ́wọ́ ìyàwó ẹ, fọlọ́hún kọ́ ìyàwó ẹ lọ́rùn, torí kàdúrà yín lè bá àgbà papọ̀ nínú ilé ní péjọ. Ṣé kò yẹ pé tí n bá lọ ibi iṣẹ́, ṣé ò bá wọn sí nídìí káràkátà gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ àpèrà wa ṣàkíyèsí nǹkan tó dáa. Ẹ má jẹ́ ká kàn múra lọ sí church tàbí ká múra lọ sí àsàlátù kó jẹ́ pé a kàn lọ ṣe afẹ́ ayé ni. Ìbẹ̀rù Ọlọ́run ní kẹ́ jẹ́ kó gbé chair, kó gbé ìjókòó, kó dágbádá, kó dábùbá sí wa ní ọrùn ni. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, pálí pupa, ẹ má jẹ́ kó tiwa wọnú náà. Ṣé mo ẹ pé pupa ni? Ẹ má iná náà dẹ̀rẹ̀ pupa ni, ẹ má jẹ́ kó tiwa wọnú náà. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Ẹ mi ò ní gbà yín lákòókò, ẹ ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Salamu alaikum warahmatulahi wabarakatuh. God bless you all. Ọlọ́run á yí gbogbo wa padà, Ọlọ́run á gbàdúrà wa. Bye for now. Service and.